Ló lè fi ṣúgà sẹ́nu? Ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́ bí ò lóyún, bí ò lárùn. Ajẹ́kó parọ́.
Irú kú ló wá pa Túndé Ṣóẹ̀bí?
Wọ́n ní ṣòǹjọ́ yẹn ni wọ́n fẹ́ kọjá ní attack yẹn mú wọn. Ṣóẹ̀bí wá bẹ̀rẹ̀ sí làágùn lọ́wọ́ ń sọ wípé, "Ah, ẹ̀mí yìí máa bọ̀." Ṣóẹ̀bí àti olóògbé Gbẹ́ngà Adébóyè, àkàndá èèyàn kan ní. Tí Ṣóẹ̀bí náà bá jókòó báyìí, Ṣóẹ̀bí lè sọ fún ẹ pé nígbà tí Ọ̀ṣọ́bà wa ń bẹ̀bẹ̀ kiri èdè to election ọ̀nà disqualify mi. Akémọ̀ ọlọ́gbọ̀n wà láyé báyìí gángangangangan ni wọ́n lọ ṣe gbogbo kinní yìí. Taxi tí mo tún wọ̀, wọ́n tún kidnap mi.
Kàsínátì kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. A máa parọ́.
Gbogbo ìtàwọn èèyàn ń sọ, ṣóló ló pa o, kinní kan ló pa o, nǹkan kan ló pa o, irọ́ funfun ayé àtọ̀run ni. Torí mo rántí wípé nígbà tí wọ́n fẹ́ kú ní ìgbà yẹn, mo sì ń gbé òkú, mo dẹ̀ tún sì ń tẹ̀lé wọn, a sì ń gbá, a sì ń ṣe gbogbo ẹ̀.
Kí agbókù ní.
Bá a, mo gbókù dáadáa. Nígbà tí wọ́n serve tán tí ò ṣiṣẹ́, mo gbókù. So a fẹ́ gbé òkú kan lọ sí Làǹlátẹ̀. Bàbá Natod náà, wọ́n ti kú sí i. Bàbá Natod kan pè mí ni pé wọ́n ní Ṣóẹ̀bí kú. Mo ní chairman kú kẹ̀, pé kí wọ́n lọ gbé òkú wọn wá ní family clinic tó wà ní Ìjàyè. Yes. Bí mo ṣe débẹ̀, aṣọ tí Ṣóẹ̀bí wọ̀ ní ọjọ́ introduction wọn, òun náà lọ́wọ́ tán fi kú, bíi lace, bíi blue green báyìí ni wọ́n wọ̀. Mo débẹ̀, àgbé wọn wá sí Natod. Mo wá sọ, mo wá tẹ̀ wọ́n ní ikùn báyìí, mo wá bá wọn ní àyà, wọ́n dẹ̀ ní irùngbọ̀n báyìí. Mo fa irùngbọ̀n wọn, mo tẹ̀ wọ́n nínú báyìí, wọ́n kàn ṣe hùn. Àmọ́ ní Ṣóẹ̀bí máa jí o. Mo ní kí wọ́n má embalm wọn dijọ́ kejì, wípé ṣáàmà máa jí, torí mo gbà kán kàn kú. So kí n padà sí ibi ikú tó ló pa wọ́n, tó pa wọ́n. Wọ́n ní ṣòǹjọ́ yẹn ni wọ́n fẹ́ kọjá pẹ̀lú àbúrò mi Ṣẹ́gun, Ṣẹ́gun Adémọ́sùn, torí mo sọ fún yín pé àgbé ẹbí wọ̀ ni. Last born wa, Ṣẹ́gun Adémọ́sùn, òun ló fẹ́ lọ manage wọn, torí Sànjẹ́ ó ní exam ní TASUED, ó ní exam. So Sànjẹ́ máa lọ bá wọn níbẹ̀ ní ọjọ́ kejì ni. So Bíṣọ̀ẹ̀bí àti Alákẹ́tù tó ń set fún wẹ́sẹ̀, wọ́n fẹ́ dá ẹsẹ̀ kọjá níbi gutter ọ̀dọ̀ Ṣóẹ̀bí ní attack yẹn mú wọn, ni wọ́n ṣubú. Lọ́ ṣubú, lọ́ gbé wọn sí passage, lọ́dẹ̀ pé pastor fún wọn, pray fún wọn, dẹ̀ ṣe gbogbo ẹ̀. Lọ́ ní kí wọ́n lọ sí bọ́dẹ̀ yìí jí, lọ́ ní àfi káwọn dé hospital. Meanwhile, tẹ́ bá wo Ṣóẹ̀bí dáadáa, wọ́n máa ẹsẹ̀ kan dùn wọ́n, ẹ̀ lè tètè mọ̀. So ẹsẹ̀ yẹn làwọn sọ pé àfi káwọn dé hospital pẹ̀lú báwọn ṣe jí padà yìí, káwọn dé hospital, káwọn tiẹ̀ gba abẹ́rẹ́ tó máa sustain wọn di ọjọ́ kejì tó rán ní afternoon and night ní Ìjẹ̀bú yẹn. Báyìí débẹ̀, but ojú wọn ti wá yellow. Doctor wa sọ fún wọn wípé àfi káwọn ṣe test fún wọn ná, but pending the time tí wọ́n fi gba sample ẹ̀jẹ̀ wọn tó gbé lọ sí lab, wípé kán wọ́n á fi omi sí wọn lára, wọ́n pass omi sí wọn lára lọ́wọ́. So time tí wọ́n pass omi sí wọn lára, ọ̀rẹ́ wọn kan wà, wọ́n pè ní Ẹlẹ́kẹ̀ Rice, ó gbé concert kan wá fún wọn, concert Coca-Cola. So orí ẹsẹ̀ wọn gan ni wọ́n dákẹ́ sí. So ìgbà tó máa dé, ojú wọn ti yellow, tó máa gbé kiri, jaundice ni, kò sí nǹkan mi. Nǹkan tó pa wọ́n nìyẹn, kò sí nǹkan mi rárá rárá. So nígbà tí kán tó gbé èsì test yẹn dé, Ṣóẹ̀bí wá bẹ̀rẹ̀ sí làágùn, wọ́n bẹ̀rẹ̀ sí làágùn, lọ́wọ́ ń sọ wípé, "Ah, ẹ̀mí yìí máa bọ̀, ẹ̀mí yìí máa bọ́ sẹ́ẹ̀. Ah, báwo làwọn fans ń ṣe fẹ́ feel? Báwo làwọn boys ṣe fẹ́ feel?" Tó ń sọ ẹ̀mí máa bọ́ báyìí, bẹ́ẹ̀ mi ṣe bọ́ nìyẹn o.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí bọ́, ẹ̀mí pín, bó ṣe rí gangan nìyẹn, kò sí nǹkan míì.
Ẹ bọ̀ tìgbà tẹ́yìn sọ pé wọ́n ní kẹ́ lọ gbé wọn yẹn tẹ́lẹ̀, gbá wọn kùn tán sì mí.
Bẹ́ẹ̀ ni.
Tẹni kọ́ máa yẹn bá wọn, kí ló dé tán fi yẹn bá wọn?
Ẹjọ́ kejì ni, nígbà tó hàn mí mọ́, nígbà tí wọ́n hàn mí, torí èmi ti sọ fún bàbá ọdẹ yẹn wípé tẹ́ ẹ bá gbọ́ nínú àwọn òkú yẹn tó bá ń kanlẹ̀kùn, Ṣóẹ̀bí ló ń kanlẹ̀kùn.
Ṣókù tún máa ń kanlẹ̀kùn ni?
Ah, ah, gbàgbọ́ pé Ṣóẹ̀bí máa kú. Ah, Bàṣúkà Joe.
Basuka Joe.
Bàṣúkà Joe tàṣà ẹ tó bá mọ̀ wọn sí Bàṣúkà, Bàṣúkà Joe yẹn, wọ́n ti jẹ nígbà tó wà ní Technical College Ìlárò. Bàṣúkà Joe ni wọ́n ń jẹ́.
Ẹ kí ló dẹ́yìn sọ pé ẹ gbọ́ pé Ṣóẹ̀bí lè kú?
Àkàndá èèyàn kan ní chairman.
Àkàndá ènìyàn ni. Ẹ kò sẹ́ni tí ò ń ṣe ìṣọ́ra, wọ́n ní oògùn ìṣọ́ra, wọ́n ní àjẹsára àti ọmọ pásítọ̀ dẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, bọ̀tọ̀ wọn bá ti yàn jẹ́. Bẹ́ẹ̀ ni tí bí Ṣóẹ̀bí dẹ̀ ṣe wà yẹn, ṣé ní Ṣóẹ̀bí àti olóògbé Gbẹ́ngà Adébóyè, àkàndá èèyàn kan ní. Ṣé rí nǹkan tí Adébóyè ṣe láì Gbẹ́ngà Adébóyè ṣe like Ṣóẹ̀bí jù nìyẹn o. Ṣé rí tí Ṣóẹ̀bí náà bá jókòó báyìí, Ṣóẹ̀bí lè sọ fún ẹ pé kó lọ ṣe nǹkan báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, wà bá ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo rántí nígbà tí wọ́n lọ ibì kan pẹ̀lú Gbẹ́ngà Adébóyè ní Àjàṣẹ́, ṣáìdì Àjàṣẹ́ ni wọ́n lọ kọrin ni. Gbẹ́ngà Adébóyè ló gbé Ṣóẹ̀bí lọ. Ṣóẹ̀bí tún jíṣẹ́ pẹ̀lú orin fún èèyàn kan. Gbogbo àwọn ibi tí Gbẹ́ngà Adébóyè ti láì Ṣóẹ̀bí pé star wọn papọ̀, star wọn papọ̀. Mo dẹ̀ rántí nígbà tá a lọ sí Ṣóẹ̀bí, torí èmi mo wọ ambulance ta fi lead lọ àyà. Nígbà tá a sí Ṣóẹ̀bí tán, olóògbé Gbẹ́ngà Adébóyè ní express yẹn lọ́nà Kọ́ba Pẹ́ńbí ní ìyá Cherokee green yẹn lọ gbé Cherokee green yẹn, wọ́n wá káwọ́ lé orí ẹ̀ báyìí. Gbẹ́ngà Adébóyè wá sọ fún Sheffield dẹ́wà ń bẹ̀, ẹ̀gbọ́n Sheffield náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n wá ní, "Ah, ta ni ikú kàn?" Torí mo rántí statement yẹn dáadáa pé ta ni ikú kàn. Láì mọ̀ pé òkú ń sunkún òkú.
Akáṣọ oléré Túndé, Túndé, Túndé.
Wọ́n sunkún ara wọn ni. Ọmọ Ṣóyẹ̀bí, ọmọ Àyìnkẹ́ Ọlọ́ládé, èyí tó fàyè ilẹ̀ tó dọ̀run. Túndé, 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 ọmọ Ṣóyẹ.
Ọlọ́lá.
Ẹ ọlọ́lá yẹn máa ọlọ́lá, ó máa ti rìn lọ, kò sẹ́ni tó lè pé, kò sí olórin tó sì lè kọ lóhùn yẹn. Torí mo rántí pé Babátúndé Gideon Ṣóẹ̀bí olóògbé, wọ́n sọ fún mi ńgbà kan, ṣẹ́rí tó máa pe ọlọ́lá yẹn, kíní yẹn, àyà wọn báyìí, wọ́n máa kó gbogbo ọ̀nà, wọn máa sé mi láti pè é ni. Ṣẹ́rí ijọ́ kejì tí wọ́n bá tàbí wọ́n lọ ṣó léraléra, ó ní ibì kan ní Ṣàjẹ́, a máa ń lọ bá wọn ra tablet kan, mo ti gbàgbé orúkọ tablet yẹn, lọ́ máa lò because gbogbo kíní máa wọ́n máa kó àyà sí. Mo díà ẹni olórin kó sọ fún mi pé òun lè pe ọlọ́lá yẹn bí Ṣóẹ̀bí ṣe ń pè. Mo ní mo díà ẹni olórin kan wá sọ fún mi tí wọ́n bá lè pe ọlọ́lá yẹn bí Ṣóẹ̀bí ṣe ń pè ọlọ́lá, ó máa lọ tí rìn lọ ni, ó máa lọ tó tó tó. Ẹni tó bá lè pé kó wá sọ fún mi bí ó ṣe ń kọ́. Mo rántí wípé nígbà tí mò ń ṣe ètò ó fẹjú kẹ̀kẹ́ ní ọjọ́ kan, so aṣíwájú amúlùdùn Òkè Ọ̀nà, ẹ̀gbọ́n mi Babátúndé Akínsanmí, wọ́n náà wọ́n fẹ́ kọ orin yẹn bíi style Ṣóẹ̀bí, àwọn ò rí mú, pé àwọn ò lè kọ́, pé ó le. Bẹ́ẹ̀ ni wọ́n wà láyé, wọ́n wà UK mẹ́ẹ̀, wọ́n wà láyé, wọ́n máa gbọ́ pé àwọn try, irọ́ ni, àwọn ò rí mú o, toró unique. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Wálé Abí jẹ́ èèyàn kan tí ó jẹ́ wípé Ṣóẹ̀bí fẹ́ràn ẹ̀, torí òun gangan ló mú ọwọ́ Ṣóyẹ̀bí pátápátá. Wálé Abí ló mú ohun Ṣóyẹ̀bí. Wálé Abí ó dẹ̀ jẹ́ junior mi ní secondary school ní Lantura High School ní ìgbà yẹn. Bẹ́ẹ̀ ni.
Ìrẹ́ lómi tó wà ní level yẹn.
Kò sí.
Ẹ́?
Kò sí, ó korò gan, kò sí rárá. Ṣe rí Wálé Abí, mo ti bá a fà á dáadáa, mo dẹ̀ sọ, mo dẹ̀ tuntun yìí tún sọ, ogun ni. Nígbà tí ó jẹ́ wípé ìwọ ni wọ́n tún mọ̀ ní olórin bíi ti Ṣóẹ̀bí, kọ́ má wá Ṣóẹ̀bí lọ mọ́, ó wá lọ jókòó sí Ìbàdàn. Mo ti pè é ní bàbá, mo ti pè é ní kọ̀kọ̀, ṣùgbọ́n ogun ni, ogun ni. Mo máa wá padà, mo máa padà, mo máa padà, ogun ni.
Ẹ gbọ́, kí ló ń ṣe ní Ṣóló?
Ṣóló, wọ́n tó ogun jẹ̀dí ni. Ẹ wọ́n tó ogun jẹ̀dí. Ẹ ṣóló, bàbá ṣóló wà. Ẹ o, wọ́n dẹ̀ tó ogun jẹ̀dí ní ṣóló. Ṣóẹ̀bí máa ń lọ jókòó ńbẹ̀.
Ẹ̀yin ńkọ́?
Èmi ò mú, mo ń jókòó ńbẹ̀, èmi máa mu bíà.
Ẹ̀yin mú jẹ̀dí ńgbà yẹn?
Mi ò mú, torí kíní ẹ máa ń ta mí láyà ni.
Ẹ ti mórí ta yín láyà lẹ̀ ṣe mú.
Mi ò mú lẹ́ẹ̀kan rí, mo kàn taste ẹ̀ ni.
Ṣé Ṣóló lẹ rí taste àbí?
Mi ì tiẹ̀ mọ̀, wọ́n ní antibiotic, mo ṣáà mú díẹ̀.
Wàá ṣe kílẹ̀ ló ṣe?
Ó ta mí láyà wìí.
Ok, wàá mọ̀.
Àìrọ́ o. Ẹ ṣe rí ṣóló, wọ́n ń ta jẹ̀dí, ibà, wọ́n máa ń ní antibiotics, ẹ̀tọ́rọ́stic. Ṣóẹ̀bí náà ló tún jẹ́ kí ṣóló popular dáadáa.
Tí mò ń lọ gangan náà ní.
Because ibẹ̀ náà, bí ìgbà tí Ṣóẹ̀bí sọ ṣóló di Booking office ni, torí ibẹ̀ náà ẹ̀gbọ́n wa Ṣẹ̀fíù máa ń wá bá wọn bẹ̀, wọ́n jọ ń jókòó ń bẹ̀. Ṣẹ̀fíù Àlàó, wọ́n ń jókòó ṣóló bẹ́ẹ̀ ni. Then bàbá wa, ẹ̀gbọ́n wa late Gbénga Adébóyè, wọ́n ń jókòó ń bẹ̀, wọ́n mú ṣóló. Yes, wọ́n mú ṣóló. Tá a bá kúrò ń bẹ̀, ibì kan wà tí wọ́n ń pè ní Rocky Jockey ní ilé gẹ̀gẹ́rẹ́ ń bẹ̀ yẹn. Rocky Jockey àti lọ ṣe ẹja tútù tí torí Gbénga Adébóyè, wọ́n máa ń ṣe program ní Tuesdays and Wednesdays ní kínní báyìí tó bá lodge sí Gateway Hotel. Mo rántí pé bítú dádì mi, mo fi gbé Ṣóẹ̀bí dáadáa, tó jẹ́ wípé a máa ń pàṣẹ petrol, a máa pàṣẹ torí a máa gbé keg 4 litres Ibẹ̀ dẹ̀ Ṣóẹ̀bí máa jókòó.
síwájú.
Ó prefer, Ṣóẹ̀bí prefer kí wọ́n jókòó nínú mọ́tò mi bóyá jẹ́ yẹrí bẹ́ẹ̀ tó bá yẹ pàṣẹ epo yẹn dà nǹkan wọnú mọ́tò ọlọ́yẹ lọ. Life wọn nìyẹn, life wọn nìyẹn. Bí Ṣóẹ̀bí dẹ̀ ṣe wà yẹn, Ṣóẹ̀bí, jẹ́ kí n sọ pé wọn ò fi bẹ́ẹ̀ jẹ nǹkan táyé ń jẹ. Bí kí Ṣóẹ̀bí fẹ́ jẹun, kán máa jẹ èkuru, ẹ̀kọ, kí lẹ̀ ń pe ẹ̀fọ́. Ṣóbìnrin tiẹ̀ ń dáná fún wọn ṣá? Pé àwọn nǹkan tó ń jẹ nìyẹn.
Wọ́n jẹ mọ́sà.
Wọ́n ń jẹ bọ́sà. Túnjí Ṣóẹ̀bí jẹ́ àkàndá ẹ̀dá, àkàndá èèyàn ẹ̀ẹ̀kan tí Ọlọ́run dá tó dẹ̀ fún ní ẹ̀bùn orin, ẹ̀bùn dùrù títẹ̀ àti ẹ̀bùn ohùn, torí wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ìlú mọ̀ọ́ká èèyàn ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, a lè tó pè wọ́n ní bí emèrè, oníwà pẹ̀lẹ́dẹ̀ ni wọ́n, ẹni tí gbogbo àwọn èèyàn fẹ́ràn wọn gidi lọ́pọ̀lọpọ̀, tí wọ́n dẹ̀ ní ẹ̀bùn ìfẹ́, ẹran ọ̀fẹ́ ní ara. Túndé Ṣóẹ̀bí jẹ́ olórin ìlú mọ̀ọ́ká, olórin highlife ni wọ́n tí ó dẹ̀ unique. Life of play style tí wọ́n, type of style táwọn ń lò, ó yàtọ̀ gédégbé. Gbọ́dẹ̀ tún ṣe wà yẹn, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá ń sọ̀rọ̀ báyìí, ohùn wọn lẹ́wúlẹ́wú ni, ṣùgbọ́n tó bá gbẹ́nu sí máìkì, ah, ohùn yẹn máa yàtọ̀ ní o. Late Dépọ̀ Ṣódípọ̀ Pope wọ́n wà, Bídíò náà wà, gbogbo wọn náà jọ wà ńgbà yẹn náà. Lọ́sìkẹ̀ǹgẹ́ wà, Aláyọ̀ wà, kì í ṣe pé Aláyọ̀ ti rain tó yìí, Wọlé Papa wà, gbogbo wọn náà wà, but Ṣóẹ̀bí ṣíwájú gbogbo wọn o. Àdásì ti wà, ó ṣòro sọ, ṣùgbọ́n Lọ́sìkẹ̀ǹgẹ́ ṣíwájú Ṣóẹ̀bí. Ṣe rí Bídíò kínní làwọn ti kọ́ fi bẹ̀rẹ̀. Bídíò náà máa ń fún fèrè, trumpeter ni wọ́n ní Bídíò. Bídíò náà ti bẹ̀rẹ̀ tipẹ́, ṣùgbọ́n àwọn ọjọ́ yẹn náà tipẹ́.
Ìgbà kan wà tẹ́ tún lọ sídìí òṣèlú.
Òṣèlú, ó ti wà nínú ẹ̀jẹ̀ mi, mo dàgbà sínú ẹ̀ ni. Ìdí tí mo dẹ̀ fi sọ rèé, ṣẹ́rí gbogbo time NPN, UPN, ilé wa fèsì ọ̀dọ̀ àwọn Chief ní Ìdòwú. NPN làwọn wà ń gbà yẹn, Chief ní Ìdòwú across ọ̀dọ̀ wa níbi tí Jamok náà wà, Jamok tó ń ta ọtí. So òkè ní ilé Chief ní Ìdòwú kẹlà láti ń ṣe kékeré láti torí ọ̀rẹ́ àwọn ọmọ Chief ní Ìdòwú, ọ̀rẹ́ wa náà ni, àjọ ń ṣe wọléwọ̀de ni. So gbogbo tó bá ń ṣára wọn ládàáńgbà yẹn, a máa máa sá kiri. Tó bá ń ṣe kinní òṣèlú wọn, à á jẹun nínú ilé Chief ní Ìdòwú nǹkan kan. But bó tiẹ̀ jẹ́ pé UPN lèmi ń support ńgbà yẹn, UPN, gbogbo tó bá ń ṣára wọn ládàá máa wà ní òkè. But kí ni wọ́n fẹ́ yọ ni pé nígbà tó tún di ayé AD, mo sọ fún yín pé UPN ní bó ṣe ayé AD, torí UPN yẹn náà ló di AD. Àwọn ẹgbẹ́ ayé ló di AD. So kí ni fẹ́ fà ó ni pé nígbà tí ó di 2003 ni wọ́n rí wípé mo popular dáadáa, orí ọ̀fẹ́ dẹ̀ ni. So àwọn èèyàn lọ bá Chief Taiwo tí wọ́n ti dolóògbé ń sin, Ṣẹ́gun Taiwo Olúwo Àké, pé "Ah, ẹ jẹ́ kí a lo Òróbó yìí, ó popular gan." Bàbá kan dẹ̀ ni wọ́n fẹ́ lò ń gbà yẹn, bàbá Fájẹ́mirókùn wọ́n fẹ́ lò against Ṣeun Fọláwọlé, Honourable Ṣeun Fọláwọlé tó jọ́ ọ̀rẹ́ mi. So ohun tó wá fà á ni wípé Ṣe rí, àwọn èèyàn rí i pé Ṣeun ni mò ń support, PDP ni.
Ìyẹn Ṣeun Fọláwọlé.
Ṣeun Fọláwọlé, ọ̀rẹ́ dẹ̀ ni wá, òun ni mò ń support, torí àwọn èèyàn kan gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa, ṣùgbọ́n a ti settle ẹ o, torí ó rí i pé òun jẹ̀bi gan. Ṣeun Fọláwọlé ni mo support. So mo wá rò pé nígbà tí Ọ̀ṣọ́bà wa ń bẹ̀bẹ̀ kiri, tí bàbá wa Ọ̀ṣọ́bà ń bẹ̀bẹ̀ ní ìgbà yẹn, tí àwọn àti Daniel tí wọ́n ti ń bẹ̀bẹ̀, mo wá rí èèyàn kan, Martins Demudia. Martins Demudia, àwọn náà ń ṣe ètò visa láti àwọn náà sí ní ibi mọ́, wọn sí ní Nàìjíríà mọ́. So Martins Demudia, àwọn ni mo rí lókè ìdìbò kan ní, ah, Ọ̀ṣọ́bà tí ń bẹ̀bẹ̀ o, ẹ jẹ́ ká support wọn. Ìyẹn làwọn gbọ́ mọ́ ẹ lọ bá Ṣeun Fọláwọlé nìyẹn, wípé kí ló ṣe fún Òróbò, ó ti ń campaign fún Ọ̀ṣọ́bà o. Ṣé bí tọ́ba dẹ̀ sọ̀rọ̀ fún èèyàn, ṣé bóyá kó béèrè pé màá béèrè lọ, kó dẹ̀ béèrè lọ́wọ́ mi. Bí mo yẹ níjọ́ election, bí mo yẹ pàdé ọ̀rẹ́ mi nìyẹn, Ṣeun, Ṣeun, ó gbé sọ́hùn fún mi ni. Ọ̀rẹ́ mi tún wá ní kọ́lọ́pàá tún gbé mi níjọ́ òbò tí n bá dé polling booth. Àwọn ọlọ́pàá ní mi ì lè wọlé. Mo ní kí ló dé? Wọn náà ti ní èmi fẹ́ jí àpótí ìbò gbé, pé bàbá wọ Ọ̀ṣọ́bà ti fún mi ní 50,000 gbà yẹn. So bébí àti Ṣeun ò ṣe bá a ṣe sọ̀rọ̀ mọ́ nìyẹn, bá a ṣe sọ̀rọ̀ mọ́ yẹn, bá a ṣe wá fi kinní lọ̀ mí nìyẹn pé dandan máa gbé mi jáde.
Kẹ́ wá bá fà á.
Bẹ́ẹ̀ ni bọ́yìí gbé mi jáde nìyẹn, torí ìwọ tó ní kọ́lọ́pàá gbé mi, ìwọ tó dẹ̀ bá mi sọ̀rọ̀ mọ́, tọ́dẹ̀ tí ní pé tó o bá dẹ̀ jáde, ó máa na bàbá Fájẹ́mirókùn pa, bọ́yìí gbé mi against ẹ̀ nìyẹn.
Ẹ bá tákù ara yín.
Bí ìjọ̀gbọ̀n nǹkan kan tó wá dé.
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko, accessible through Federal Housing Estate, Obada or Iyano Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
A day to election, ọ̀nà disqualify mi fún Ṣeun. Agbára ni. Ẹ̀gbọ́n wa ọlọ́gbọ̀n àkímọ̀ ọlọ́gbọ̀n wà láyé báyìí báyìí báyìí, wọ́n ń gbọ́. Bàbá àwọn gangan ni wọ́n lọ ṣe gbogbo kinní yìí, kinní tá à ń sọ yìí. Bọ́ tán bá mi sọ létà, àwọn ajẹ́kó lọ torí ọ̀rọ̀ pọ̀ mbẹ̀. Honourable Àfàpẹ́, wọ́n wà ní secretary OGSEC ńgbà yẹn. Wọ́n jẹ́ lecturer tó rántí kọ́ mi ní public finance rí ẹyọ kan yẹn lọ́kànkan nígbà yẹn lójèrè. Èmi ti ní tòótọ́, wọ́n ní àwọn ṣe nǹkan kan sí nǹkan kan, àṣẹ ọwọ́ pa ó pàdé ọwọ́ ni. Bàbá kan tó jẹ́ chairman OGSEC nígbà yẹn, ọjọ́ ṣe ni bàbá yẹn. Bàbá yẹn jẹ́ wọ́n jọ wà ní committee ní Adékọ́lá, wọ́n ń gbé Àdìgbẹ́. Ah, mi ò gbàgbé torí kò ṣeé gbàgbé náà. Kí ni wọ́n á tún fẹ́ sọ? Bàbá wọn Ọ̀ṣọ́bà wá gba lọ́ọ̀yà Akínbámi. Ẹ wá wo àwọn àwa tí wọ́n disqualify o. Ṣèwọ́n kẹ́ ní OND, èmi ní HND, ẹ dẹ̀ disqualify mi. Àmọ́ reason tẹ́ fi disqualify, agbára ni, agbára ni. Ṣùgbọ́n ibi tẹ̀dá máa dé láyé ìyá adé ṣáá ni. Àwọn candidates kan, àwọn yẹn, àṣà àwọn yẹn tún ti lọ step down ní a day to election, wọn ò rí wọn mọ́. Wọ́n ti wo pé mi náà ti lọ gbà wo. Meanwhile, bàbá wa Ọ̀ṣọ́bà, wọ́n ti fún wa ní lọ́ọ̀yà Akínbámi. A lọ sí court ní ọjọ́ Friday ká lè stop election Saturday ni. Kí ni mo tún ṣe tán tí mo tún fẹ́ mú taxi ń bẹ̀? Taxi tí mo tún wọ̀, àṣà wọn tún kidnap mi ni àwọn aláàbí. Báyìí gbé mi lọ nọ́ráńdà nìyẹn, nínú igbó lọ́nà randa.
Election kọ̀la.
Election kọ̀la, a fẹ́ stop election yẹn. Election, báyìí gbé mi lọ randa nìyẹn. Kí wọ́n tó release me, it was after 8. Nǹkan tó dẹ̀ sọ fún mi ńgbà yẹn, àmì skúrì ti kú sọ́run lẹ́nu.
Àmì skúrì kan náà.
Tó wà ń bẹ̀. Ó bẹ̀ mí létà o. Àwọn kinní yẹn ó ṣe kinní gan ṣe mọ̀ tó yẹ pé so ọ̀ṣà disqualify mi a day to election. Láwọn èèyàn ṣẹ̀wá rí pé mi ì tẹ̀lé wọn o. Lọ́ọ̀yà Akínbámi ni bàbá wa Ọ̀ṣọ́bà gbà fún mi. Lọ́ọ̀yà Akínbámi. Wọ́n dẹ̀ disqualify ward Ọ̀ṣọ́bà, bàbá wa Ọ̀ṣọ́bà, ward 13 àti èmi ward 1 ti Chief Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, nítorí àwọn tó ń takù nìyẹn. Wọ́n ṣe wọlé nìyẹn. So ìgbà tó wá di 2019, mo tún wá wá fúnra mi pé ok, mo fẹ́ try agbára tèmi fúnra mi.
Ẹ ṣì wà Nàìjíríà ń gbà yẹn?
No, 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 mo wá láti.
Ẹ but tàkọ́kọ́ yẹn ṣì wà Nàìjíríà?
Àmọ́ wà Nàìjíríà, mo serve tán ni.
Ẹ mo ṣe Ẹ kẹ́ tó sọ pé ẹ wá látọ̀hún yẹn, mo sì fẹ́ béèrè, kí ló wá sọ yín dára? Ṣé ìbò tẹ́ ẹ̀ wọlé yẹn ló jẹ́ kẹ́ sá kúrò ní, àbí kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe sọ, ibi tẹ́dá bá máa dé á dé ní ìgbà tọ́lọ́run ní àsìkò tó, ṣebí 2004 nìyẹn, 2004 nìyẹn. Mo travel ní 2013. So àṣìjọ pòópòópòó, àṣìjọ ń pò bẹ́ẹ̀ ni gbọ́dọ̀ ṣe wa, àṣì máa jọ máa pò náà.
Mo rò bẹ́lẹ̀ tí yanjú ẹ̀.
No, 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 pé ibẹ̀ a tún sì máa lọ síbi tó nínú òṣèlú ni o, a sì máa pò ó. Ṣe rí ìyà tó dẹ̀ ń jẹ wá nínú òṣèlú, tó dẹ̀ ń jẹ wá, tó ń jẹ wá ládùúgbò jù pé wọn ò fọmọ ṣu tọ́ṣu mọ́, wọn ò fọmọ kàtọ́kà, wọn ò fọmọ àdúgbò, wọn ò fi sípò mọ́. So àwọn kinní yìí lèmi sì fẹ́ correct, mo dẹ̀ fẹ́ kó bẹ̀rẹ̀. Ṣé ẹni tí ò mọ tá a bá gba lúkòsì tá a máa fi yọ sí ibì kan, tá a máa yọ sí láti bí n sí tabana lọ ìyànà mọ́ṣúárì, ìyànà mọ́ṣúárì, ó fẹ́ dókè bodè, ó fẹ́ dé sọ́ọ̀mọ́ ni, sọ́mọ ibi tó ń jẹ́ bẹ́ẹ̀, sọ́mọ ibi tó ń jẹ́ òkè àlèjì.
Ẹ bọ̀tẹ́ má gbàgbé pé yín náà ti kú nílé láti 20
Kò sí, Ọlọ́run ò jẹ́. Mò ń wálé lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, mò ń wálé dáadáa bí ìjọ̀gbọ̀n kásínátì. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, mo lè ṣe sọ yín nù sàbẹ̀kúta yìí níbi tó dá mi lójú dé ni o, tó dá mi lójú dé. Ókè, gbogbo àwọn tó ń gbé sípò sí ẹni kan jáde, kán lọ sí ẹ dárúkọ ibì kan tí wọn tó máa mọ̀. So ṣé yà wá gangan fúnra wa tá à ń dìbò gangan gangan fúnra wa, àwa tá à ń dìbò tá à ń yan àwọn èèyàn yìí, àwa gangan ká jẹ́ kó rí wa pé yes, ẹ mọ̀mọ́ àdúgbò kan ẹ fi síbẹ̀ náà. Mo rántí gbà tí mo gbé wọn ìdìbò yẹn tán, torí mo ti plan ara mi pé the next day election, mo wọlé, mi wọlé, máa padà, torí ní nǹkan tí mo tún fẹ́ lọ ṣe. Mo fò níjọ́ kejì election ní 2019 yẹn. So 2 months after, mo tún padà dé, mo tún fò padà. Àwọn tó wá dìbò yẹn, wọ́n wá ń bá mi, àwọn kan wá bá mi hàn, ebi ń pa àwọn tẹ́ ẹ lọ gbowó tẹ́ ẹ dìbò fún yẹn ní ká ẹ lọ bá wọn.
Kẹ́ lọ bá.
Àwọn ní ká ẹ lọ bá, ẹ lọ́kàn lẹ́kún wọn. Ọ̀dẹ̀ lọ like náà, ọ̀dẹ̀ lọ like. Bẹ́ẹ̀ ni, kọ́ lọ bá wọn náà. Bẹ́ẹ̀ ni, òun rèé, ṣe bí mo tún wà lára ní báyìí. Ṣùgbọ́n mo kàn jẹ́ ṣẹ́rí politics àtìgbà tí mo contest yẹn, ó jẹ́ kí n ó jẹ́ pé eye opener ló tún jẹ́ fún mi. 2019 yẹn tún jẹ́ kó jẹ́ eye opener fún mi. Mo mọ àwọn tó ń jẹ́ ọ̀rẹ́, mo mọ nǹkan tó ń jẹ́ èèyàn, torí ẹ má tẹ́ ń tàn yín níra ẹ kó má lọ léèyàn ni o. Bẹ́ẹ̀ ni.
Níra ẹ.
Kó má lọ léèyàn lọ́dẹ̀ lọ like.
Hey. Ǹjẹ́ láwọn experience kan bóyá ńgbà tẹ wà Nàìjíríà tó jẹ́ má ní gbàgbé tẹ máa rántí?
A ti gbé òkú tó ṣìdín rí.
Ẹni pé?
Tó ṣe ìdín, gbogbo ara wa ìdín báyìí. Bẹ́ẹ̀ Alọ́gbókù yẹn ní Èkó, àwa ń gbé lọ sí Ọ̀ṣun.
Ṣòkò ló ṣìdí àbí ta ni?
Ní Ọ̀ṣun yẹn, Ìjẹ̀ṣà Tẹ̀dó àbí kíní kan lọ́ọ́ pé bẹ̀yẹn. Alọ́gbé òkú yẹn ní Èkó, mi ìfẹ́ dárúkọ ibi tó popular ní mọ́ṣúárì wọn. Ọ̀hún ẹ̀ ń bá mọ̀kú yẹn dáadáa. A dẹ̀ gbé travel bíi 3 hours, ṣe mọ̀ pé orú ti mú. So kí la fẹ́ ṣe báyìí? Báyìí gbé òkú yẹn wọnú ibi tí wọ́n fẹ́ ṣe lying state sí báyìí, tá a máa ṣí báyìí, ìdín ti bo gbogbo òkú yẹn. Ọmọlúkùn ní ká sáré de, a ṣe wá wọ glove, a ṣe wá ń fọwọ́ họ. Bẹ́ẹ̀ ni, a ṣe ń fọwọ́ họ imú, etí, gbogbo ibi òkú yẹn. Bẹ́ẹ̀ ni, a ṣe tún fi formalin míì tójú ta wá dáadáa. A ṣe yẹn tán, a wá fẹ́ lọ sin òkú. Àti rí pé ìdí yẹn ti tán díẹ̀, a fẹ́ lọ sin òkú. Èmi ti ní tòótọ́ níbi tá a ti bẹ́ẹ̀ lọ́mọ olókùn bẹ̀ wá pé kájọ ọmọ olókùn fúnra ẹ̀ ló tún rí dín, ó rìn rìn rárá báyìí, àjẹ́ káwọn èèyàn mọ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n fún wa lówó, ó fún toró lówó ni wọ́n.
But ìdínrìn lára.
Ah, ìdín rìn o, ìdín rìn o, ìdín rìn lára wa o. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì tí mo tún rí, mi tí travel, 2010, Mo lọ Ìpókíà, mo lọ audit ńgbà yẹn, torí mo tún jẹ́ auditor ní Ministry of Education. Èmi mo audit gbogbo public secondary schools l'Ogun State àti four technical colleges. Now, kí ni fẹ́ fàyọ ni wípé mo wà ní Aramis Hotel, à ń ṣe fàájì pẹ̀lú àwọn pàdé mi, sòkà náà wà ń bẹ, gbọ́ àwọn bẹ yọ. Mo wá wò pé kí n tètè lọ tan gen fún wọn nílé. So kí n tó délé, gen yẹn ti ń ṣiṣẹ́. Mo dẹ̀ wò pé tá a bá pa gen ńgbà míì, ṣe mọ̀ pé tá a bá pa, tá a ro epo sí, tá a bá ní ká start ẹ̀, ó lè má start mọ́. Bọ̀ ìròjú yẹn ló ṣe mí pé mo ti ń ṣe tẹ́lẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló ní kí n wọ short knicker, kí n má fi aṣọ sára. Bí ìjà yẹn ṣe ń ṣiṣẹ́ lọ, mo kàn ń da epo sí. Kí ni ẹ̀dẹ̀ ń sọ fún mi wípé kí ni ilé ìlànà o ìyàrá, torí ìyàrá kan àtàbọ̀ bíbẹ́ la kàn nígbà yẹn ní Òkè Àrẹ́gbà, ilé wa lókè Àrẹ́gbà. Kí ni ẹ̀dẹ̀ ń sọ fún mi pé kí ni ìyá lànà o, mo dẹ̀ ń gbé lọ báyìí. Ṣe rí àṣé epo yẹn bí mi ṣe ń dà, èmi ò mọ̀, torí mo ti iná kan reflect bẹ́ẹ̀ tí mo ti ń dà, mo ti mọ ojú tí mo fi ń dà gbogbo gbà. Àṣé epo yẹn ti tàn lọ sí orí silencer. Wàláì, ó lànà búà. Bóyá lànà búà báyìí, gbogbo ọwọ́ mi báyìí, ìtọ́ mi ó ti ń jóná, ara ìṣeré ó ti dúdú sí i. Tí wọ́n bá ní ọwọ́ yìí lè padà síbi tó wà, máa nírọ̀ ni. Bó ṣe bu abáyé, mo kàn pariwo, "Ìyá Fisáyọ̀, mo ti ń jóná! Ìyá Fisáyọ̀, mo ti ń jóná!" Mo kàn lọ di freezer ni, mo kàn ṣí freezer yẹn bu abáyìí, mo kàn já bottle water nǹkan kan, mo kàn já sí tí iná yẹn fi kúrò ní ara mi. Èmi tí ń tòótọ́ bí mo ṣe wọ ọmọ ìyàwó mi ò dẹ̀ tí lè drive. Neighbor wa, ẹ̀gbọ́n mi, cousin mi kan, Ratájù, bọ́n sáré já oyin nìyẹn, wọ́n sáré fi sí mi lọ́wọ́. Ring dẹ̀ wà lọ́wọ́ mi gbà yẹn, mo sáré fa ring yẹn yọ, torí tí n bá yọ ring yẹn, ó lè náà máa gé ọwọ́ yẹn. Ó ti kó gbogbo ẹran bíi, ó ti kó jọ síbi ring yẹn. Ẹ wo ìtara ṣe rí iná tó máa ń sọ pé iná pupa bẹ́lẹ́jẹ́. Ah! Kò dáa rárá rárá, ìtara náà ò dáa, ìtara náà ò dáa rárá rárá. Fúnra mi mo tún, in fact, singlet ìyàwó mi mo tún wọ̀ halfway báyìí pẹ̀lú ṣòkòtò mi bíi pant báyìí tí mo wọ̀. Mo tún drive, mo wá tan AC, AC ò rán rárá. FMC, torí ìyàwó mi jẹ́ nurse l'FMC, wọ́n fi irin sí géètì wọn l'FMC, mo já dànù, mo fi mọ́tò já dànù. Ṣé mi mọ nǹkan tí mò ń ṣe ni? Dókítà tí ó máa attend sí mi, wọ́n ní yẹn náà ti lọ ṣe fàájì, torí wọ́n lo, ẹ mọ̀ pé mo ti wà lórí ìgò mẹ́rin, mo ti wà lórí ìgò mẹ́rin ńgbà yẹn. Dókítà tí wọ́n máa pè, àṣẹ dókítà náà, dókítà gan wà ní stadium, dókítà wà lórí ìgò méjì, ìgò méjì ńgbà tó máa pe dókítà. Màá dárúkọ dókítà yẹn o.
Ẹ má dárúkọ.
Má dárúkọ, má dárúkọ. Dókítà Adébísí ni. Ààrẹ àjọsọ̀rọ̀ ọmọlọ́wọ́ tù, Dókítà Adébísí ni.
Dọ̀kí òòṣà.
Bóyá dé nìyẹn kan, ó kàn fún mi ní abẹ́rẹ́ bíi méjì. Ó ní, "Bàbá, ẹ kíní kankan kan igbá kan o." Wọ́n fún mi, kò ràn mí. Bí àyẹn ò jẹ́ ó lè ṣiṣẹ́ lára mi, kò ràn mí. Aṣọ náà ó wá fún mi lóhùn. Ó ní, "Bàbá, máa ẹ òun àfi mí lẹ̀." Mọ́ ní, "Is that a threat?" Àṣeéṣe lọ sọ fún níbi tó pè ti pè pé àwọn ní mad patient kan, ọkọ staff ó yàyàkuyà gan, ìwọ́de tó jẹ̀ sínwín náà ló lè wá take care. Bó náà ṣe ń bọ̀ nìyẹn. Òun àfi mo kàn ìgbà tó rí pé mo tó rí pé ó rí ṣé mi tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mọ́ ni. Ó kàn ẹ̀kọ́ náà ló kàn ní, "Okay bàbá, ẹ cool down." Òun máa ṣe báyìí. Gbogbo abẹ́rẹ́ yìí kò lọ mọ́ òun. Wá ṣe mú, ó ṣe wá mú glove, ó fi sọ́wọ́, ó ṣe wá mú ẹran yẹn, ó ṣe ń rẹ́. Ẹ wo bóyá má dùn yàn tó tí mò ń pariwo tó, ó ṣe ń rẹ́, ó rẹ́ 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 tó fi rẹ́ tán pẹ̀lú bíi. Ẹ wo bí èèyàn ṣe máa rí, èèyàn ṣe máa rí. Ṣé nígbà kan ṣe tán báyìí, wọ́n gbé bàbá kan dé sí emergency, torí emergency ni wọ́n ti ṣe kíní yẹn fún mi. Wọ́n gbé bàbá kan dé, bàbá yẹn dẹ̀ kú. Òkú wá wà níbi orí mi, èmi ń jẹ̀rora. Bàbá yẹn dákẹ́. Ṣé nígbà tí dókítà ṣe tán, tí gbogbo ẹ̀ ṣe kíní tán, wé ní bandage bíi gauze báyìí, nǹkan kan igbá kan àwọn ní nígbà tó máa di bíi 6, òórùn kan gbé mi lọ ni. But kí n wá tẹ̀lẹ̀ tí wọ́n fẹ́ fi gbogbo bí yìí, mi lè rìn mọ́. Mi lè rìn mọ́. So ó jẹ́ ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé, àti wípé ẹ̀kọ́ ni fún gbogbo wa. Tí gen bá ń ṣiṣẹ́, ẹ jápa o.
Ká tó depo sí.
Ká tó depo sí, ẹ tiẹ̀ jẹ́ ó tutù díẹ̀. Ẹ o, èmi ní experience, ó ṣẹlẹ̀ sí mi. Wọ́n á ní ṣó ṣe ọ́ rí? Ó ṣe mí rí o. Ẹ ó ṣe mí rí. 2010 ní nǹkan tí mo sọ.
Tó ń gbọ́ Ṣọlá, tí jẹ́ máa máa ṣiṣẹ́, tẹ́ máa máa lọ depo sí i. Òótọ́ ni, kí ni yẹn ń ṣèpalára.
Gidi gan.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká nù tẹ́ àní ṣàgbákò náà o. Kí ló sọ yín dára lóyìnbó?
Ẹ ibi orí dání sí là máa gbé o.
Ibi orí dání sí là máa gbé. Èmi o, ẹ o, ẹ èmi gbàgbọ́ nínú destiny. Àyànmọ́ ni, destiny mi ni. It has been destined pé n máa fìlú yẹn lẹ̀ níjọ́ tí mo fi lẹ̀ ni.
Abẹ́ máa fìlú yìí lẹ̀.
Ìlú yìí, Nàìjíríà.
Pé bí lọ́hùn báyìí sí.
Ibi ọ̀hún ọ̀hún bíi. So that ibi tí ẹ̀dá bá máa orí ni. In fact, ìgbà tí mo fẹ́ lọ gan, ọ̀rọ̀ rẹ jáde, àṣẹ tẹ̀lé ni pé máa travel ní ìgbà yẹn. Wọ́n dìdí pé ìyá mi ọ́ pé gbogbo ẹ̀ pé ọmọ yín yìí kò gbúdọ̀ dúró ń bí yìí, ó gbúdọ̀ travel ní èmi tí mi ò ní kíní pé wọ́n dẹ̀ máa fi travelling lọ ni o. Now, ẹ wá béèrè pé ta ló tún, ta lọ́lọ́run tún wá lò tó tún wá fi travelling lọ mi?
Látún ni.
Martins Idemudia tó dájà lẹ̀ láàrin, tó lọ sọ̀rọ̀ fún Ṣeun.
Ẹ ti gbowó lọ́wọ́.
Tí wọ́n lọ sọ̀rọ̀ fún Ṣeun pé mo ti gbowó lọ́wọ́ Ọ̀ṣọ́bà. Àwọn tó wá lọ sí UK, báwọn ṣe ń dé, mo kàn sọ fún wọn, mo ti sọ fún wọn rí pé ẹ bá mú fóònù bọ̀ kankan ìgbà kan, ó ní o ti pọ̀jù fóònù lọ. So wọ́n lọ, wọ́n tún dé, wọ́n eré mi, mo lọ ṣe fàájì ní ibi nàtọ́ọ̀dù yẹn gangan tí mo ti ń gbòkú gẹ̀gẹ́ àbí kí ló ń pe agon kí ni wọ́n ní hòtẹ́ẹ̀lì tí wọ́n ní ní Aṣérò yìí níbi gáràjì yẹn.
Síwájú bí ìdì báyìí tí ó jìnnà sí ìdì.
Ẹ̀hẹ́. Àwọn lè bí yídì yẹn ni mò ń sọ pé ẹni yẹn wà, ìyẹn Martins yẹn wà. Ó ṣe èdè, èmi tún ṣe fàájì níwájú yídì ní nàtọ́dún bẹ́ẹ̀. So lọ́wọ́ wọ́n wá rí mi ní àtòkè báyìí, wá bá mi nìyẹn. Ẹ má gbàgbé o, wọ́n ti sọ pé wọ́n máa fi travelling lọ mi ni o. Now, báyìí ń bọ̀ nìyẹn kàn ní orúkọ ìwọ mo rí náà tí mo wá bá, mo ní ẹ̀ tún bá mi mú fóònù yẹn lẹ́ẹ̀kejì, mo tún béèrè o. Ó ní o ti pọ̀ ju fóònù lọ jèrè, ṣé o fẹ́ travel ni? Ah, mo kàn rántí ọ̀rọ̀ yẹn ni pé wọ́n ti ní wọ́n máa fi travel. Mo ní màá travel, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ ṣe lọ́kàn ní ah pé ok, ṣé o ti ní passport? Mo ní ó wà. Orí kí n kọ́ lọ san visa fee. Visa fee yẹn was bóyá 50,000 kìíní 800 ọ̀dẹ́ àbí nǹkan kan. Ó ní kí n lọ GT. Ṣé ní Martins Idemudia wọ́n rò pé eré ni mò ń ṣe ni. Mo sáré lọ san owó yẹn. Èmi ti ń tòótọ́, ìyàwó mi ló kówó lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, òun ló kó owó yẹn lẹ̀. Mo sáré lọ san. Bá tó jẹ́ kẹta, mo lọ sọ́dọ̀ Martins Idemudia. Ó ní ah, ọmọ yìí, oṣù ọ̀ṣà, ah, so oṣù ọ̀pọ̀ fẹ́ kò ní ẹ bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó yá, owó bá owó kékeré kan, owó nǹkan kan igbá kan o.
Bọ́lọ̀ ń ṣàṣìṣe.
Bí mo ṣe lọ nìyẹn, bó ṣe lọ ṣe fún mi nìyẹn.
Point kan wà tí mo fẹ́ mú bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ pé ẹ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ni yẹn wá rí yín, ó ní kẹ́ lọ ṣe nǹkan kan, ẹ̀yin náà ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé ẹ mọ̀, ẹ ti rí pé gbégbèsè.
Bẹ́ẹ̀ni, mo gbégbèsè.
So tán bá ń sọ fún yàn pé eré ń bọ̀, kẹ́niyẹn náà, kéèyàn náà kó Bó bóyá ẹnìyẹn ṣe ní kẹ́ lọ sanwó yẹn, kẹ́ má san kẹlẹ́ tí ì jẹun.
Kó gbégbèsè ni.
Ṣe mọ̀ pé ó lè má work.
Olúwa ẹ̀ jẹ́ tán nìyẹn.
Now, ìgbésí ayé nílùú òyìnbó, bàtẹ́ débẹ̀ àti Nàìjíríà, kí làwọn nǹkan tẹ́ rí?
Ó yàtọ̀ gedegbe. Ìyàtọ̀ bẹ̀ ó dẹ̀ pọ̀, ṣùgbọ́n ibi wà nù re, ilé wà nù bí ni o. Ìlú òyìnbó ṣe rí gbogbo ohun amáyédẹrùn ó wà ń bẹ̀ pátápátá. Kì í ṣe pé títì náà ò bàjẹ́ nílùú òyìnbó, ó bàjẹ́, ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa máa pàṣẹ. Wọ́n dẹ̀ ní nǹkan kan tó ń pè ní àwọn flaggers. So àwọn yẹn ló máa máa dá mọ́tò dúró, tó máa ń pé one way, ó yẹ ẹgbà báyìí, ẹgbà báyìí. Òfin dẹ̀ dúró. So gbogbo ohun amáyédẹrùn ó wà ń bẹ̀ yẹn. Tó máa ń ṣe títí títì ń bàjẹ́ ń bẹ̀ náà, but wọ́n ń gbégbèsè lẹ́sẹ̀kẹsẹ̀ láti ṣe. Ṣùgbọ́n bóyá wà yẹn náà, ó ò ṣe ò jẹ́ ní lóyìnbó. Ìwọ tó o bá yọ̀lẹ́ ò lè gbé bẹ́ẹ̀, wàá sanwó nǹkan tí ò lò ní. Iṣẹ́ kan ò dẹ̀ tó. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ kan ò tó nílùú òyìnbó. Ìlú òyìnbó ò dẹ̀ sí fún ìwọ tó ti dàgbà. Aláì ó tẹ́tán ni mo sọ fún ẹ, ọlọ́mọ ayẹ̀kọ́ gbókù ẹni yẹn padà.
Ẹni tó ti dàgbà.
Ẹni tó ti dàgbà kò sí fún un. Tó bá sì wà ní 20s, tó ṣe wọ́ 30 kíní kankan, ó sì dáa fún ẹ.
Ṣọlá ń wò pé set àwọn ló ń sọ yẹn.
Ah, torí wípé ẹ má jẹ́ ń tàn yín, àtìpó lálọ́ṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, kóró gan àtìpó ní àtìpó ni à ń ṣe ní ibẹ̀ yẹn nílùú òyìnbó. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ bó ṣe wà yẹn, gbogbo nǹkan ló rọrùn, ṣùgbọ́n tax ibẹ̀ kò dẹrùn.
Máa ṣiṣẹ́.
Bó o ṣe ṣiṣẹ́ tó lọ́ṣẹ̀ máa fa tax yọ tó.
Ah.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ti wò pé o ò gbọ́dọ̀ ṣe ju 40 hours lọ. 40 hours tó wá ń ṣe yẹn, ìwọ tó dẹ̀ wá fẹ́ para ẹ̀ tó ń ṣe 80 hours yẹn, wọ́n wá fi bá ẹ fi tax gé. Bẹ́ẹ̀ ni, Wàá máa sanwó fún ìjọba, bẹ́ẹ̀ ni.
Ìlú òyìnbó sí fàgbàlagbà.
Kò sí fàgbàlagbà o, kò sí o.
Lọ gbé.
Gbàlagbà, ohun tó wà fàgbàlagbà ni lọ́bẹ̀ kó lọ rajà ọ̀ ò lọ ṣọlidé kó dẹ̀ padà.
Padà.
Torí àwa yìí ti tẹsẹ̀ bodò ni, a ti tẹsẹ̀ méjèèjì bodò, àti wípé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ti jẹ́ ká di ọmọ onílùú ńbẹ̀. Òun kàn ní orí ọ̀fẹ́ téèyàn kàn ní ni, because àti ṣèwé ńbẹ̀ ò dẹ́rùn, and bó dẹ̀ ṣe wà yẹn, owó ilé ọ̀ lè gbà ẹ́ ní pé ẹ wò bàbá landlord, ẹ jẹ́ kó di next month máa fún yín, ẹ ṣáà rí pọ́n sanwó iṣẹ́ wa, wọn san, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Kóòtù àwa jẹ́rù ẹ jáde lẹ́sẹ̀kẹsẹ̀ ní odi homeless nìyẹn. Ẹni a sì lè bẹ àwọn landlord bíi èlò là ń san lówó landlord bí. Bẹ́ẹ̀ ni, nǹkan tó tún wọ̀ wá bẹ́ẹ̀ ni pé o lè gba mọ́tò tuntun lọ́fẹ̀ẹ́ kó o máa sanwó, ṣùgbọ́n credit ẹ náà gbúdọ̀ dá o. Torí ẹ̀ ló yẹ jẹ́ pé ìwà ẹ náà gbúdọ̀ dá. Má lọ join àwọn gang burúkú tó bá débẹ̀. Ó wà bí ìjọ̀gbọ̀n, ó wà bí ìjọ̀gbọ̀n, torí àwọn èèyàn wa kọ̀ọ̀kan tára bá tutù wọn, wọ́n ti gbàgbé bọ́n ṣe gbà á. Wọ́n á lọ máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n á lọ máa mumukumu. Ṣáà má jà. Tó o bá níwèé, wọn ò wá ẹ, má dáràn ni. Tó o bá ti dáràn lọ́ máa wá tú ìdí ẹ wò pé àṣé ó tiẹ̀ ti kíní ẹ̀ ti expire, ó yá, ó di ilé, wàá kọ́ṣẹ́ wọn kó tó lọlé o.
Ọlọ́run ní já ṣẹ̀wọ̀n.
Ẹ ẹni yẹn á kọ́ṣẹ́ wọn.
Ẹ ti wà ń lo òyìnbó láti 2013. Kí ló tún wá dé tó wá di 2019 tẹ̀tún rò pé òkè kálẹ̀ wọlé ńgbà yẹn, ṣe máa padà sí Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ ni, lílọ bíbọ̀, a máa lọ ṣọlídé, a máa tún padà, because bó ṣe wà yẹn, ìlú Nàìjíríà ìlú wa náà ni.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn báyìí.
Orúkọ tèmi ni Olúwagbénga Peter Adémọ́sùn Òróbòtíò. Ẹ máa fẹnu gbé o.
Níbo ni Òróbò ti wá ní orúkọ yín? Torí nínú ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, bí ọmọ pásítọ̀ nìyí.
Lẹ́kọ̀ọ́.
Kí ló
Lẹ́kọ̀ọ́ okòrò okòrò gan. Tó ohun tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀yin lẹ́ máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó máa béèrè láyé yìí tí màá sọ fún ni. JS3 ni mo wà ní Lantora High School. Tíṣà wa kan, wọ́n sì wà láyé báyìí, Malamu Olúkúnlé, Olúfẹ́mi Olúkúnlé ni wọ́n ń jẹ́. Editor ni wọ́n, bóyá dẹ̀ ti di kíní ní Ìbàdàn. Church mi náà ni wọ́n wà, wọ́n tún jẹ́ choir master mi, wọ́n tún jẹ́ English teacher wa ní Lantora High School. So bí ó ṣe wà yẹn, a gbúdọ̀ sọ Yorùbá ní time tó máa ń kọ́ wa ní English, but àwọn ló wá dá yẹ̀yẹ́ lẹ̀ níjọ́ yẹn. So wọ́n dá yẹ̀yẹ́ yẹn lẹ̀, ó dẹ̀ dùn gan. Wọ́n wá ní, "Ó yá, ọ̀gbẹ́ni àgbà, answer the question." Ọ̀gbẹ́ni àgbà tó dẹ̀ pé yẹn, ó sì wà láyé o, à ń pè ní Súnkànmí Ọláwálé, òun ni Aláyọ̀ Renters ní Òkè Ìjìgbò. Wọ́n musical instruments kan wà, a ní violin, a ní oboe, a ní obolin. So obolin yẹn làwa sọ yẹn. So bóyá ó dẹ̀ ga gan. So bóyá ṣe ní, "Ó yá, ọ̀gbẹ́ni àgbà, answer the question," ó kàn rọ́ dìde látòrí desk báyìí. Ah, àríwá sà pé obolin. Ah, tíṣà wa ní Balamolókùnrin, "Obo what?" A ní obolin. Ah, wọ́n là jẹ́ káwọn rántí ìgbà táwọn wà ní yunifásitì pé ọ̀rẹ́ àwọn kan, bóyá Dáre àbí nǹkan kan ló pe orúkọ ẹ̀. Wọ́n ní so báwọn ṣe wà ní class ló sọ pé ara òun gbé fúkẹ́ torí orí afẹ́fẹ́ la wà, pé bíi pé kóun rí kinní yẹn kóun ṣe é. Wọ́n ní kò pé 2 minutes, àwọn kan fẹ́ kù, àwọn ò rí mọ́. Ìgbà táwọn wá parí ní class pẹ̀lú kinní yẹn tó hostel ló wà, wọ́n láwọn ti rí pé ó ti tilẹ̀kùn, ó ti ti window hostel pa. Àwọn wá lọ yọjú, àwọn rí i pé ah, ó ti ṣe kinní tọkùnrin ń ṣe fún obìnrin. So nígbà tó máa jáde, ó ń làágùn. Wọ́n náà wá sọ ní òróbó sáàfù ẹ̀, òróbó sáàfù ẹ̀. So bóyá sọ yẹn ṣe mọ àwa sì ní JS3, gbogbo wa rẹ́rìn tó ló strange sí wa gan pé ah, òróbó kí ah gbọ́ rí, torí mi ah gbọ́ rí. Gbogbo wa rẹ́rìn kẹ́kẹ́kẹ́kẹ́. Wọ́n ní principal gbọ́dọ̀ gbọ́, ah gbọ́dọ̀ sọmọ́ o. Gbogbo adákẹ́. Bóyá tún fèsì chalkboard báyìí tó bá kàwá báyìí, gbogbo class ti silent. Èmi kàn tún sọ pé òróbó sáàfù ẹ̀. Class bá yí rẹ́rìn, bó ṣe yí padà nìyẹn, bóyá ní ìwọ gangan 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 lòróbò, bóun ti mọ̀ pé ìwọ gangan ni, torí obìnrin lè máa ń bá ṣeré jù, obìnrin lọ̀rẹ́ tèmi. So nígbà tí orúkọ yẹn ti wá káàkiri gbogbo school títí tá fi dé JSS3 tí wọ́n fẹ́ yan prefect, torí mi ni dance prefect ní ìgbà yẹn. Nígbà tó máa pè wá l'assembly, ẹ wọ́n máa dárúkọ àwa prefect, Ìgbà tó máa kórè tèmi, wọ́n kàn ní Olúwàgbénga Peter Adémọ́sùn, gbogbo assembly kan pariwo òróbó sáàfù ẹ̀, tó jẹ́ pé ó ń dùn mí, máa ń lọ fẹjọ́ wọn sún prison tó máa ń ná àwọn ọ̀rẹ́ mi. Orúkọ yẹn náà ni mo tún gbé lọ sí tertiary institution lójèrè, tí mo tún jẹ sports director, student union government ní ìgbà yẹn. Ní ND, sports secretary ní mí. Orúkọ òróbó òróbó yẹn náà ni tí mo tún fi contest. Bẹ́ẹ̀ ni, tí mo fi contest káàkiri, so ló wá di ìlú mọ̀ọ́ká.
Ìlú mọ̀ọ́ká.
Mo fi ń gbá bọ́ọ̀lù, mo fi ń ṣe gbogbo ẹ̀. Primary school mi, Baptist Primary School ní Ìdí-Àbá ni mo lọ. Níbẹ̀ náà ni mo ti tún jẹ games prefect, torí mo sọ fún yín pé mo gbá bọ́ọ̀ gan. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ Láǹtòrò. Láǹtòrò gba Òjèrè. Tí ND mi, mo ṣe financial studies. Ìgbà yẹn, Ogun State Polytechnic kò tí ì jẹ́ o, but MAPOLY náà bá wa mọ́bẹ̀ ni. So mo ṣe financial studies ní OND mi. HND mi, mo ṣe accounting, tí mo tún jẹ́ sport director student union nígbà yẹn. Kó tiẹ̀ tó débẹ̀ rárá, mo ti lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn onípákó, àwọn tá a máa ń load pákó nínú bọ́lẹ̀kájà, àbí kí ló ń pe kíní yẹn. Mo lò ní Pòrò Àké, torí ilé wa náà ó yẹ́yìn sí sawmill ní ìsàlẹ̀ Àké. Ilé ibi tó bí mi sí ní Abẹ́òkúta ń bí ni a bí mi sí. Ọmọ olówó òdùrú ni mí. Bàbá mi Òwu, ìyá bàbá mi Kéńtà àti Ìjẹmọ̀. Bàbá tó bí ìyá mi Ìtòkò, ìyá tó bí ìyá mi Àké. Torí ẹ̀ bí ṣe máa ń ní Àké ni mí, Ìtòkò ni mí, Kéńtà ni mí, Ìjẹmọ̀ ni mí. So mo kó tán dáadáa ni. So mo rugiri. Ìgbà tá tó lọ serve tán, kò síṣẹ́. Mo ti ṣiṣẹ́ ní Kẹ́ni Ògùn rí.
Kẹ́ni Ògùn.
Ní ìsàlẹ̀ Àké.
Lab kọ́ nìyẹn?
Lab, Kẹ́ni Ògùn lab. Mo ṣiṣẹ́ níbẹ̀ as lab attendant níbẹ̀ náà rí. Mo ti ṣe barman rí ní Abẹ́òkúta Club.
Lókè Ìléwó.
Ẹ bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀ẹ́ Central Bank yẹn. Mo ti bá ìyá bàbá mi, ìyá bàbá mi, mo ti kiri gbúre rí, mo ti kiri iṣu rí, mo ti kiri bread rí, mo ti ta ẹyin rí fún mọ́mì wa lẹ́yìn Saturday, Sunday báyìí. Ẹyin mò ń kiri gbogbo Láǹtòrò, abúlé ọlọ́nìyẹn. Mo dẹ̀ gbá bọ́ọ̀ dáadáa. Club àkọ́kọ́ ta kọ́ play fún nígbà yẹn, Red Lions. Red Lions ni mo play fún nígbà tá a ṣì kéré, bíi 10 years, 13 years kankan. Mo ti play Usfon rí, under 17. Then mo ti lọ sí trial school ni ò jẹ́ kí n fọ́dà mọ́, àti wípé àkọọ́lẹ̀ ti dúró.
Ti dúró.
Bẹ́ẹ̀ ni, mo tẹ̀lé lérí lérí, mo manage Great Arsenal tó ń kọ Kẹnẹrí.
Kẹnẹrí.
Sunday Adéwùsì. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ń Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ń ṣe MC káàkiri.
tó ń kọ̀ Lando.
Then MC yẹn náà, láti secondary school ni mo ti ń ṣe MC o. Irú tá a bá ń lọ literary and debate, then táwọn kọ̀ọ̀kan nu wọn bá ń ṣe birthday mi, máa ṣe MC ṣáà ni. So mo ti ń ṣe yẹn náà tipẹ́tipẹ́ náà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kódà ẹ ṣá, ìgbésí ayé ṣàdùn lẹ́gbàá.
Ah, bí ìjọ̀gbọ̀n.
Bọ̀ láwọn àsìkò tẹ́ ẹ̀ ń sọ yìí, àwọn bolẹ̀ máa ń ti ń wo fíìmù lábẹ́òkúta? Mo fẹ́ kẹ́ ẹ mú arántí àwọn bolẹ̀ tí ń ya picture tó yẹ pé tó bá máa jẹ́ big boy lẹ́gbàá, ó gbọ́dọ̀ ní bẹ̀.
Ṣe rí, ní ìgbà yẹn, ibì kan wà tí wọ́n ń pè ní Maspro, Maspro Cinema ní Àgọ́ Ọba. Then Ìbùkún Cinema wà.
Níjàyè.
Ní Ìjàyè. Ṣe rí, ibì kan wà, Bàbá Ṣẹyẹ. Bàbá Ṣẹyẹ yẹn, wọ́n wà nínú ibi sọ́mẹ̀ Àdátán lẹ́yìn police station yẹn. Bàbá Ṣẹyẹ, nígbà táwọn secondary school yẹn, inú yàrá kan báyìí, ó máa dúdú, ibẹ̀ láti wo fíìmù Bàbá Ṣẹyẹ. Fídíò yẹn náà lọ fi Bàbá Ṣẹyẹ wà ní ìgbà yẹn. Yes, ní àwọn tó bá ń gbọ́ mi báyìí, wọ́n máa mọ Bàbá Ṣẹyẹ. Bóyá wọ́n á rent ibẹ̀ ní o.
Bẹ́ẹ̀ àwọn lónìí.
Bóyá wọn ò dẹ̀ rí DVD kíní ẹ̀dẹ̀ ló ń lò ó ní ṣé lódà olókè yẹn, kò tí ì sí oníkíkí bọ̀ yẹn o, tó máa ṣí sókè yẹn, òun la máa ń gbé, a máa gbọ́ fẹ́ ńgbà yẹn lọ máa wo fíìmù káàkiri ni. Báwọn yẹn ṣe rí ní gbogbo ìgbà yẹn nìyẹn.
Picture ńkọ́?
Ah.
Photo studio.
Ah, Frolad, Frolad ní Ìjẹmọ̀, àyà fọ́tò bí ìjọ̀gbọ́n bẹ́ẹ̀. Then Ashibi.
Kólóbó kọ́?
Kólóbó, yes.
Àṣìbí.
Ashibi ní Kólóbó, orí òkè báyìí ni ó fẹ́ a máa kàn ká tó kan ìyànà Olúwo.
Àwọn bọ́lẹ̀ tí ń ra meat pie nígbà yẹn tó dùn jù, àwọn meat pie wo la tún nígbà yẹn náà?
Ẹ lólù, Tiwa Lólùs wà.
Lolus.
Yes, Tiwa Lólùs wà.
Bó nìyẹn wà?
Ah, Tiwa Lólùs wà ní Tá a bá gba iwájú Central Bank, títì tó wà níwájú Central Bank yẹn, church kan wà, church kérúbù kan wà ńbẹ̀ yẹn, ẹ̀gbẹ́ lọ́jọ́ wà, Tiwa Lolus, yes.
Ah.
Ilé ilẹ̀ báyìí ni Tiwa Lolus. Ah, èrò máa ń pọ̀ ńbẹ̀ yẹn, Tiwa Lolus nígbà yẹn.
Fẹ́ ra meat pie.
Ẹ Tiwa Lolus tipẹ́, Tiwa Lolus náà tipẹ́, àwọn super food nǹkan kan, but Tiwa Lolus yẹn tipẹ́, ó tipẹ́.
Ó ti pẹ́. Báwo lẹ̀yin ṣe mọ Ṣóẹ̀bí náà?
Ẹ Ṣóẹ̀bí.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbe. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Now, báwo lẹ̀yin ṣe mọ Ṣóẹ̀bí náà?
Ẹ Ṣóẹ̀bí, mo lè sọ pé through cousin mi, Sànjé lè Túndé Ṣónọ́lá, Sànjé manager Ṣóẹ̀bí. Sànjé tó jẹ́ Túnjí Ṣónọ́lá, cousin tèmi ni wọ́n. Ìyá Sànjé ló tọ́ ìyá tèmi dàgbà. Ìyá Sànjé làbúrò bàbá ìyá tèmi. So agbé kinní yẹn, agbé family wọnú band Ṣóẹ̀bí ni, torí bí Sànjé ṣe wà yẹn, ìgbà míì tí Sànjé lè máa lọ sí owó tàbí kó lọ ṣe nǹkan, èmi á dúró nídìí, ó lè lọ máa gba orúkọ wá, èmi á dúró nídìí ìdí owó. Nígbà míì bá ṣe jọ ń ṣe nìyẹn náà, dà pé agbára wa ṣe ní bí ìgbà tá help Sànjé Ṣóẹ̀bí nǹkan kan. So tá a bá ti kúrò ńbẹ̀ àti gbé àpò owó báyìí, gbogbo àjọ ń lọ sí joint kan tán ti máa lọ ka owó, tá a máa tún ṣe fàájì nínú ẹ̀. So a gbé ẹbí wọ band Ṣóẹ̀bí ni.
Gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àjọṣepọ̀ ló wà láàrin Ṣẹ̀fíù àti Ṣóẹ̀bí?
Àjọṣe tó pọ̀ gidi gan gidi gan. Ẹ ṣe rí gbogbo nǹkan yẹn náà, orin náà ló jẹ́ kán tún close náà, because Ṣẹ̀fíù tó Ṣóẹ̀bí ń gbọ́ Ṣẹ̀fíù, Ṣẹ̀fíù ń gbọ́ Ṣóẹ̀bí, but later wọ́n ṣàjọ pàdé. So ìgbà tí Ṣẹ̀fíù náà ṣe tí wọ́n ń ṣe gogo night, gbogbo gogo night nǹkan kan ẹ kò tán síbẹ̀, Ṣóẹ̀bí máa lọ, Ṣóẹ̀bí tó máa play keyboard fún Ṣẹ̀fíù, á kàn lọ gba keyboard, wọ́n á jọ ṣe collabo. So àjọṣe tó wà gan ni. Bí Ṣẹ̀fíù bọ́n ṣe wà yẹn, wàá máa gbọ́ Bàrá Túndé, Bàrá Túndé ló máa ń pè wọ́n, Bàrá Túndé ni, Bàrá Túndé, Bàrá Túndé.
Well, a ti gbọ́ ìrìn àjò yẹn lọ́tún lọ́sì ẹ, ṣùgbọ́n mo rántí pé kò wá tó bí ọdún mélòó kan òun, a kàn máa rí yín lórí Facebook ní o yìí sókè, ó fẹjú kẹ̀kẹ́ eré kan kìnìún kan. Kí ló tún mú inspiration yẹn wá?
Ẹ ṣe, ẹ mọ̀ pé mo sọ fún yín wípé kíní yẹn ti wà nínú ẹ̀jẹ̀ náà tẹ́lẹ̀, pé mo ti máa ń sọ̀rọ̀ bí mo ń ṣe MC, mo ń ṣe, but tí ó fẹjú kẹ̀kẹ́ yẹn, ohun tó bi ẹ kò ju wípé mò ń lọ, mò ń drive lọ ní ọjọ́ yẹn, torí máa ń play Ṣóẹ̀bí dáadáa, mo láwọn Ṣóẹ̀bí lọ́wọ́. So torí mi fẹ́ kí legacy Ṣóẹ̀bí parun, àwọn èèyàn dẹ̀ ti ń wá live Ṣóẹ̀bí kiri, but ọjọ́ yìí mo ń drive lọ, mo wá ń gbádùn Ṣóẹ̀bí yẹn, ó wá wọ̀ mí lára gan. Kíní yẹn kàn sọ fún mi pé ó yá, go live, pé kí n kàn ṣe Kó kàn jẹ́ live, kí n kàn ṣe freestyle nǹkan kan bẹ́yìn.
Kó jẹ́ live.
Mo gbé sí Facebook mi, mo bẹ̀rẹ̀ sí í ṣe kinní nù, làwọn èèyàn bá yàbò. Meanwhile, mo tún máa ń sọ fún èèyàn kan tẹ́lẹ̀ pé àbúrò mi kan wà lábújá, John, tí ó bá ti máa ní, "Ah, wo, ó ti fẹjú kẹ̀kẹ́ báyìí o, ó ti fẹjú kẹ̀kẹ́ o," ìyẹn nìyẹn máa ń fẹ́ gbọ́. So mo ti wá ṣe kíní yẹn live yẹn díẹ̀ díẹ̀ tí màá máa play kíní yẹn nǹkan kan gbá kan o, mi ò sọ lórúkọ, màá kàn play. Mo kàn wó, ah, ó fẹjú kẹ̀kẹ́, jẹ́ kí n fi tòlóògbé Ṣóẹ̀bí kí n fi sọ ní ó fẹjú kẹ̀kẹ́. Ó fẹjú kẹ̀kẹ́ yẹn, meaning tí mo ó dẹ̀ ní ni wípé ó ti fẹjú, àti olórin o, àti onílù o, àti driver o, àti apọnmita o, gbogbo wọn la máa máa gbé wá. Torí èmi rí àwọn nǹkan tẹ̀ ń ṣe fún àwọn olórin náà, àgàgà onífújì.
Mo rí gbogbo ẹ̀ dáadáa tó dẹ̀ ń go viral dáadáa. Tẹ́yìn bá ṣe débì kan, táwọn náà mo débì kan, táwọn kan náà tún mu, gbogbo ẹ̀ máa ṣùjọ. So ìdí tí mo fi dá ó fẹjú kẹ̀kẹ́ lẹ̀ tí mo ní gbé sókè ẹjọ́ pé Kasinati ee Bàrìbà, Kasinati ṣúgà, Kasinati náà ti wà ń bí o, àdúpẹ́ o, ẹ mo dúpẹ́ pẹ́ òkun gbé sókè.
Tàmá ní àlejò wa, ẹ jẹ́ ká lo video call, bóyá network yín ò dáa ni.
Ẹ ṣe rí ibẹ̀ yẹn tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí àwọn challenges la ní nìyẹn. Ẹlòmíì nínú àwọn àlejò wa, wọn ò mọwọ́ ọwọ́ social media, àga Facebook yẹn. Then àwọn míì ò mọ nǹkan tó yàtọ̀ láàárín Facebook gangan àti Facebook Lite, torí Facebook Lite yẹn ó ní nǹkan tó ń gbà, kò ní jẹ́ ká ṣe fídíò. So àtijọ́ sọ báwo ni ṣé Facebook ní àyè Facebook ní nígbà tá a bá máa dé orí ìkíní, kò ní jẹ́ ń gbé ajẹ́ light ni. Àwa máa try it kirikiri. Later màá gbé ẹ, màá ní kí n pe WhatsApp, màá pe fídíò WhatsApp, màá ṣe wàá gbé ojú ẹ̀ sójú kámẹ́rà báyìí.
Irú ẹ̀ ni mo rí tẹ́ ṣe fún Mr FLF.
Bẹ́ẹ̀ ni, torí Facebook sọ ní ẹ kíní ni ó dàbí pé mo pè yín gbà yẹn o, tí mo sọ pé ṣé Facebook wọn báyìí báyìí màá ṣe báyìí, ibi tí mo ti ń béèrè question lọ́wọ́ wọn, mo ti màá tún àwọn tó tún wà lórí ètò, màá tún yí ọrùn báyìí, so ọrùn máa máa ròyàn. Then kò tún wà professional enough láti máa gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ ẹlòmíì inú wọn, ẹlòmíì lè ní àwọn òní data, ṣe máa ṣe data fún wọn, mi ò gba wọn náírà. Ẹlòmíì inú wọn máa tún sọ fún yín pé èlò lẹ máa fóun, sórúkọ mi lọ́fẹ̀ẹ́ gbọ́ ni, ibi wo la fẹ́ tà, ọ̀fẹ́ dẹ̀ ni, bí ò ní kó mówó wá. Òótọ́ ni, mo tún náwó síbẹ̀ ni. Bá ṣe live kan sìn, ok, Facebook lè fún mi ní 15 cents. Gba 15, ó lè jẹ́ tán bá ṣe wo 1,000 kìíní kan views nǹkan, 15 cents èlò ni gbogbo ẹ̀wọ̀ ₦200. Màdé ló 2 hours, 3 hours. Ṣé orúkọ tèmi lọ́ fẹ́ gbọ́ ni?
Kò ń yẹ́lò míì ni.
Bọ́ kò yé wọn.
Ṣẹ́yìn náà ti gbéṣẹ́ là ń ṣe.
Ah, gidi gan, because ṣẹ́rí mo sì sọ ṣẹ́rí àgbààgbà wọn nílùú wa wọn ò fẹ́ sún. Àwọn olórin tẹ̀ tí ń sún díẹ̀díẹ̀, àwọn onílù wa ò fẹ́ sún rárá. Àìmọye onílù tó máa ní èlò ló máa fún un tó ń bá lọ play, how many hours ni? Ṣé wọ́n ní wọ́n fẹ́ gbé ẹ sí ayé káyé mọ̀ ẹ́ lọ́fẹ̀ẹ́ lófò? Ah ah, ó tún béèrè owó ẹni yẹn gan o. Ẹ wò ó, ṣẹ́rí àwọn ní fújì wa náà, wọ́n ní láti sún, wọ́n ní láti bọ́kú lọ. Bẹ́ẹ̀ ni tẹ̀gbá, torí reason dẹ̀ ni wípé ṣẹ́rí ó fẹ́jú kẹ́kẹ́ yẹn a ní mo fẹ́ kàn gbọ́ àwọn olórin wa ní Ẹ̀gbá káṣàlógún State, because a lè máa lọ gbé olórin wa láti Èkó láti kíní. Meanwhile, àwọn talent wà ń bí, àwọn tó wà talented wọ́n pọ̀ ń bí.
Mo rí tẹ́ ṣe fún bọ̀dá kan báyìí náà, Ìkádò àbí kí lórúkọ?
Ah, bá sọ di àwọn yẹn ti pẹ́, Mukaila Adisa.
Mukaila Adisa.
Ẹ Mikado.
Mikado.
Àwọn ti pẹ́, bẹ́ẹ̀ ni irú àwọn yẹn, because ṣẹ́rí ẹlòmíì, àwọn èèyàn wọ́n ti gbọ́ wọn ti pẹ́, wọn ò mọ̀ pọ́n sì wà láyé.
Of course.
Ẹlòmíì ń gbọ́ àwọn kan, wọn ò dá wọn mọ̀. So àwọn kinní yẹn ni ibi tí a fi ó fẹ̀jú kẹ̀kẹ́, à ń fẹ̀jú débẹ̀, a fẹ́ gbé wọn jáde sẹ́ẹ̀, kọ́lọ́ndẹ̀ ràn wá lọ́wọ́.
Ọlọ́run dẹ̀ ní dójú tì yín.
Àmín.
Á túbọ̀ máa jẹ́ kó lọ síwájú sí i. Náà ní ẹ ti wà ń lo òyìnbó, tí ojú wo ló yẹ káwọn tó wà Nàìjíríà máa fi wo àwọn èèyàn wọn tó wà ń lo òyìnbó tó ń ṣiṣẹ́, tó máa ń sọ pé wọn ò fún wọn lówó, wọn ò fún wọn lówó?
Ìwọ tó bá wà Nàìjíríà tó ń gba owó tó dáa, rọra jókòó lé o. Tó o bá lọ talé tó tọ̀nà, wàláì, ó máa lẹ ṣòkòtò padà ní o. Torí mo rántí gbà tẹ́mi kan fẹ́ lọ, mo sọ fún ìyàwó mi ní kó máa rí láàrin 2 weeks, máa send mọ́tò. Àṣẹ 2 weeks, 6 months gan mi tí ní ríṣẹ́ tí mò ń sunkún bọ̀. Bẹ́ẹ̀ ni, tó o bá ní iṣẹ́ tó dáa ń bí kàn lọ ṣọlidé, kò dẹ̀ rọra padà. Tó o bá lọ tẹ̀ pa tí visa ijó, wàláì, yọyọ ònu. Then ṣe wá rí ní ọ̀hún, iṣẹ́ ló ń ṣe o, iṣẹ́ ni o. Òtútù ń gbá lọ́wọ́ báyìí, tó yẹ pé òtútù yẹn, òtútù gidi, tó yẹ pé tó o bá gbé nǹkan lọ, ó máa máa tàyàn níbi ìgbà tí ò ṣe jẹ́ ń bẹ̀, ó máa máa ta ní kò tiẹ̀ ọjọ́ yẹn ò lè ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ ló ń ṣe, ká dẹ̀ máa appreciate àwọn tó bá fún yàn ní nǹkan. Ìbàjẹ́ 5,000 lọ́ fi ránṣẹ́ sí ẹ, kò easy.
And ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí owó tí a máa fi ń ránṣẹ́ yẹn, àná sẹ́nu ara wa, wa gan ò gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbàdúrà fáwọn tó wà lọ́hùn-ún, nítorí wípé ẹ má jẹ́ ń tàn yín, depression ìlú òyìnbó ló kún sí. Tẹ́ ẹ bá rí, mo fẹ́ lè sọ pé 40%, 50% aráàlú òyìnbó, gbogbo wọn ni ọ̀n lẹ́sẹ̀ mọ́, tó jẹ́ pọ̀ pa ó máa dẹ̀gbẹ́ gbìrìn báyìí ni. Bẹ́ẹ̀ ni mo sọ, aláǹgbádùn bí iṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni o, kò dẹ̀ sí, kò sí social life nílùú òyìnbó, kò sí social life o. Ṣiṣẹ́ kó o gba ilé ẹ, nǹkan tó bá fẹ́ mu kó o mú ilé ẹ. Ìwọ tó bá mọ̀ pé party ló fẹ́, irú wọn ò ń lákòjọ, torí ẹlòmíì ti wò pé ìlú tó máa kú sí ni. Torí àwọn kan máa ń sọ mẹ́rin pé kí ló ń ṣe Nàìjíríà, ó tẹ́tán ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni, ilé làbọ̀ sí mi oko, torí time kan máa wà tí àwọn òyìnbó yẹn máa sọ pé ẹ máa lọ lu yín pátápátá bíi Ghana must go. Bẹ́ẹ̀ ni, òpin Adébánjọ kan.
Hey, well, ẹ kú ìgbádùn ètò yìí. Ẹ mo sì mọ̀ pé ẹ ti gbádùn ẹ̀. Àwọn ẹ bá mi sọ àwọn social media handle yín.
Tí ẹ bá fẹ́ join mi lórí Facebook, Olúwàgbénga Peter Adémọ́sùn, òun náà ni à ń lò fún ó fẹjú kẹ̀kẹ́kẹ́, Olúwàgbénga Peter Adémọ́sùn. Ẹ lórí TikTok, mo lo Òróbòtíò, Òróbòtíò lórí TikTok. Instagram náà, Òróbòtíò. Àdúpẹ́.
Ẹ ṣé, thank you very much.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ Adùn rẹ̀ Fẹ́yìn olólùfẹ́ alátìlẹ́yìn Katsina ní
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹ̀ pẹ́tẹ́. Ní tilẹ̀
tó.